Removal. But our point is that
Ẹgbẹ́ wa ò lòdì sí bọ́n ṣe yọ subsidy, ṣùgbọ́n a sọ fún wọn wípé kọ́mọ́ lọ fọ epo wa mọ́ ń lo èbó.
Whole world that
Torí pàwa nìkan lórílẹ̀‐èdè tó ní epo ṣùgbọ́n tí ò fọ epo rẹ̀ nílùú rẹ̀.
And we sign agreement. That's how the
A sì sọ fún wọn pa nílò refinery, wọ́n sì gbà sí wa lẹ́nu, wọ́n buwọ́lùwé gan.
Turnaround maintenance.
Lóòótọ́, wọ́n gbà láti ṣe àtúnṣe tó péye lórí refinery Port Harcourt, wọ́n sì ṣèlérí pé tí ọdún bá fi máa dá sí 4 nínú ọdún 2023 pé yóò mọ̀ ṣiṣẹ́. Ẹ̀yin èèyàn mi, ṣó ti ń ṣiṣẹ́ báyìí?
Talking about production.
Ǹjẹ́ wọ́n tiẹ̀ ń sọ̀rọ̀ nípa bá a ṣe fẹ́ ṣe refinery? Wọ́n tún mẹ́nu bà refinery Dangote. Wọ́n ní wọ́n máa ṣe ìfilọ́lẹ̀ ní ìbẹ̀rẹ̀ ọdún 2023. Wọ́n ti ṣe àbọ̀n tí ì ṣe é. Ṣé kò yẹ kówó epo wálẹ̀ tá a bá fi lè kó gbogbo ẹ̀mí wa lé gbígbé epo wọlé láti ilẹ̀ òkèèrè? Nǹkan méjì ni ò sí lábẹ́ ìkáwọ́ wa. Àkọ́kọ́, iye tó ń ṣe pàṣípàrọ̀ owó ilẹ̀ òkèèrè sí owó ilẹ̀ wa. Ẹlẹ́ẹ̀kejì ní ìdíyelé tó ń gbélé orí epo títà lágbàáyé,
That it has been for the past
tó sì jẹ́ pé ojú kan náà ló wà láti bí 30 ọdún sẹ́yìn títí di àsìkò yìí.
Continue to be a vicious cycle.
Kò sì tí ì dájú pé yóò yí padà. Eléyìí yóò sì mọ kó bá ọrọ̀ ajé wa.
Must come with three plans.
Ní ìdí èyí, ìjọba gbọ́dọ̀ jáde pẹ̀lú ìpinnu mẹ́ta.
And long-term plan. I've not seen that.
Alákọ̀ọ́kọ́ ni ìpinnu lẹ́sẹ̀kẹsẹ̀, ẹlẹ́ẹ̀kejì ni ìpinnu ọlọ́jọ́ díẹ̀, ẹlẹ́ẹ̀kẹta ni ìpinnu ọlọ́jọ́ gbọọrọ.
Only pain for now, but the pain will remain.
Yàtọ̀ sí ìpinnu ìjọba tí yóò mú ìdẹ̀ra wá fún ìgbà díẹ̀ ṣùgbọ́n kò ní tán ìnira láàrin àwọn ọmọ Nàìjíríà lọ́jọ́ pípẹ́.
Not more than 10.
Àwọn ọmọ Nàìjíríà fẹ́ kọ́ mọ́ fọ epo wa ní ìlú Nàìjíríà, ṣùgbọ́n àwọn ìwọ̀nba péréte àwọn olówó àtàwọn ọlọ́lá, wọ́n fẹ́ kí wọ́n mọ́ kó epo wọlé láti ilẹ̀ òkèèrè kán lè bá àmọ́ kówó sápò wọn.
Continue to insist that our refineries will work.
A gbọ́dọ̀ kan nípa fún ìjọba kí refinery wa ṣiṣẹ́, kí àwọn ìwọ̀nba péréte olówó ọlọ́lá yìí tí wọ́n wà ń di ìbàjẹ́ epo wa kán sọ̀gbà tí refinery wa ó ṣiṣẹ́.
Refineries will work. They told us if we are refining,
Ọgbọ́n tán lò fún wa tán fi yọ owó subsidy lélẹ́yìí, torí wọ́n sọ fún wa, wọ́n ní ká sọ wípé à ń wa epo wa, a sì ń fọ́ lórílẹ̀‐èdè wa, wípé owó tá a mọ̀ ra epo kò ní pọ̀ tó yìí.
Headed by a minister. And we
A sì tún gbà wọ́n yànjú lórí ọ̀rọ̀ iná mọ̀nàmọ́ná wípé tí wọ́n bá já owó gáàsì wálẹ̀, wípé owó tá à ń san fún iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè òun náà wálẹ̀ bẹ́ẹ̀.
Are today in the same
Ọ̀nà tí ń gbà wá náà nígbà lọ o, a ò rẹ́jẹ̀, a ò rómira.
Every worker on
Kò sí iye tó lè fi kún owó oṣù òṣìṣẹ́ pẹ̀lú wàhálà tí wọ́n ti dálẹ̀ yìí. Kò sí bó ṣe fẹ́ mú ìdẹ̀rùn bá àwọn ọmọ Nàìjíríà, àfi bí ìjọba bá bójútó ìpìlẹ̀ gbogbo wàhálà yìí o, tí ó sì jẹ́ pé ìdí epo ló ti wá. A gbọ́dọ̀ ní refinery, a sì gbọ́dọ̀ tún iná mọ̀nàmọ́ná wa ṣe.
The price will increase.
Mo sì fẹ́ fi dá yín lójú pé iye owó tá a fi ń ṣe pàṣípààrọ̀ owó ilẹ̀ wa sí owó òkèèrè, bí bá ṣe ń lọ sókè sí bẹ́ẹ̀ náà ni owó epo mọ̀ lọ sókè o. Àárò ògùn ẹ̀ ṣe.
We are exporting our jobs and importing poverty.
Ẹ̀yin náà wá rí n tó ń ṣẹlẹ̀ sí wa báyìí. À ń fọwọ́ ara wa kó iṣẹ́ tó yẹ ká ṣe ní orílẹ̀-èdè yìí lọ sílẹ̀ òkèèrè. Wá ń kó òsì bá ọrọ̀ ajé wa láti ilẹ̀ òkèèrè.
Can we not refine? It's not rocket science.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn láti ẹnu ìkan nínú àwọn olórí ẹgbẹ́ òṣìṣẹ́ NLC nínú ìwọ́de tí wọ́n ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀ lẹ́ni yìí, tí wọ́n sì ń pariwo fitọfitọ, tìtara tìtara. Wọ́n gbóhùn sókè, wọ́n láwọn ò ní gbà kí ìjọba Nàìjíríà, yẹn ìjọba àpapọ̀ lábẹ́ ìjọba bàbá wa Tinubu, kó rẹ́ àwọn mẹ́rẹ̀, pé ó ti tó gẹ́. Ara kókó ọ̀rọ̀ tí wọ́n mẹ́nu lé gangan tí ó ń ka wọn lára, tó ń dùn wọ́n, tó jẹ́ ẹ̀dùn ọkàn wọn, ò ní tí refinery tí a ní epo tá a sì lè mọ́ fọ epo wa ní orílẹ̀-èdè wa gangan, pé eléyìí jẹ́ kàyéfì, ó ń ṣe àwọn ní kàyéfì pé àwọn tí ń sọ̀rọ̀ yìí ó ti pẹ́, àwọn òṣè mẹ́nulé, àwọn ti buwọ́lu ìwé pẹ̀lú ìjọba, tí ìjọba sì ti ṣe ìlérí láìmọye ìgbà wípé àwọn máa rí àrídájú bí wọ́n ṣe máa tún refinery ṣe, káwa náà lè mọ fọ epo wa nílùú wa tọ́lọ́run ti fún wa ní ẹ̀bùn epo. Ṣé ó wá burú jáì ní ká mọ̀ fọ epo wa fúnra wa? Ṣé ó wá yẹ kí a mọ̀ tọ́ka ìmọ̀ ṣe ìdí àìmọ̀ ṣe sí Ọlọ́run tó dìídì fún wa ní epo? Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú mi ò ní epo tá à ń sọ ìyàwó tí wọ́n á ní. Àwa wá ń yọ ayọ̀ fàlà, à ń yọ ayọ̀ pọ̀lọ́ lórí wípé Ọlọ́run fún wa ní epo lọ́fẹ̀ẹ́ lófò. Wọ́n sì kanjú abẹ́ǹkó fún ìjọba wípé tán bá fẹ́ kí ọ̀rọ̀ yìí lọ ní ìrọwọ́rọsẹ̀, pé kán rí i dájú wípé wọ́n tún ìlérí wọn ṣe, tí wọ́n ó sì sọ ọjọ́ tí wọ́n máa bẹ̀rẹ̀ iṣẹ́. A gbọ́dọ̀ ní refinery tí ń ṣiṣẹ́, pé odidi èèyàn kan ṣoṣo ló dákọ́ refinery tí ó sì ti bẹ̀rẹ̀ iṣẹ́ òun.
Pé kí wá ní ti odidi Nàìjíríà nínú refinery mẹ́ta tá a ní, yàtọ̀ sí àwọn pẹ́pẹ́pẹ́ o, ìkan wà ní Port Harcourt, ìkan wà ní Warri, ìkan sì tún wà ní Kaduna, pé kò séyìí tó ń ṣiṣẹ́ ń bẹ̀. Wọ́n ṣà ń pín, wọ́n ń pa, wọ́n ń pín náà ní láàrin ara wọn, pé àwọn tó sì wà nídìí iṣẹ́ ìbàjẹ́ yìí, pé wọ́n ju ìdá 10 péréte lọ nínú ìdá 100 gbogbo ọmọ Nàìjíríà, pé àwọn náà sì ń gàba lórí wa, tó ń kówó wa, tí wọ́n ń kó ọrọ̀ ajé wa lọ sí ilẹ̀ òkèèrè. Wọ́n á tún wá fi owó tùnùtùnù, wọ́n á tún fi kó padà. Owó náà fi kó lọ, wọ́n á tún fi owó dá padà sí orílẹ̀-èdè Nàìjíríà, pé ọ̀nà dà tí ọrọ̀ ajé wa tó fẹ́ làmìlaka, pé àwọn gangan ni wọ́n ń fa ìfàsẹ́yìn fún orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n sì sọ àpẹẹrẹ lóríṣiríṣi wípé àwọn èèyàn àwọn àti àwọn akẹgbẹ́ àwọn tó wà ní orílẹ̀-èdè míì ní ilẹ̀ aláwọ̀ dúdú, pàápàá jùlọ Senegal àti Gambia, pé ìjọba àpapọ̀ wọn ni wọ́n ń sọ iye tí wọ́n máa ta epo ń bẹ̀, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí àwọn sì dárúkọ yìí, wọ́n lépo tó bí Nàìjíríà ṣe ní, ọrọ̀ ajé wọn ò tó ti orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló wá dé tí ìjọba Nàìjíríà ṣe wá ń wo àwọn ìwọ̀nba ìdá 10 péréte yìí, tó jẹ́ pé àwọn náà ń pàṣẹ iye tá a tèpo wa, àwọn náà ń pàṣẹ wípé a gbọ́dọ̀ kó ọkọ̀ kó epo rọ̀bì wa lọ sílẹ̀ òkèèrè pẹ̀lú owó tùnùtùnù, a tún fi owó tó gara, a tún wá fi kó padà wá sórílẹ̀-èdè yìí kan tó wá mọ́ ta fáwọn aráàlú, wípé ìyẹn gbọ́dọ̀ dópin o, pé àfikún owó ẹ̀yà nìkan kọ́ làwọn ń béèrè lọ́wọ́ ìjọba, pé tó bá jẹ́ ti àfikún owó oṣù nìkan ni, wípé kí nìyẹn fẹ́ràn, pé ńgbà tí wọ́n bá fi kún owó oṣù àwọn tí ì sì ṣe gbogbo àwọn èèyàn ní ṣiṣẹ́ ìjọba tí ń ṣiṣẹ́ oṣù, ìwọ̀nba èèyàn péréte tó wà lábẹ́ ìjọba ìpínlẹ̀ àti tìbílẹ̀ àti tàpapọ̀ tán bá fi kún owó wọn, bẹ́ẹ̀ náà ni ìjọba ó tún padà tún lọ fi kún iye owó tí wọ́n ń ta nǹkan nígboro, pé a jẹ́ pé pàbó náà ló já sí òun. Nígbà tẹ́ bá fi ₦10 fún àpẹẹrẹ, nígbà tẹ́ bá fi ₦10 lé owó àwọn owó oṣù àwọn, tí ẹ wá lọ́ọ́ fi ₦20 lówó ń táwọn fẹ́ fi owó oṣù ń rà nínú ọjà, wípé kí wàá ní láríjà abẹ, pé àwọn ò ní gbà o, pé àwọn ò ní jẹ́ kí irú eléyìí ṣẹlẹ̀ ní abẹ́ àwọn. Wọ́n sì tún sọ síwájú wípé bí ìjọba ṣe mú un ní kólekóle yìí, tó dàbí ẹni wípé àti kọ́ refinery bí ẹni pé èèyàn fẹ́ kọ́ ọ̀run ni, wípé kì í ṣe bẹ́ẹ̀ o, wípé kì í ṣe iṣẹ́ ìmọ̀ sáyẹ́ǹsì tó le koko tó bá wọn, wípé ìgbà mélòó lèèyàn fi kọ́ refinery, owó wà. Pé táwọn fẹ́ kíjọba ṣe ni pé gbogbo àwọn tó wà ń di sabotage tí wọ́n ò gbà kí refinery lè ṣiṣẹ́ kán lè mọ rí jẹ nídìí ìbàjẹ́, pé kíjọba kó wọn sẹ́wọ̀n, ẹ kán kó wọn lẹ̀. Wọ́n bá sì ti kó wọn lẹ̀ tán, kán lọ béèrè bí Dangote ṣe kọ́ tiẹ̀, yóò sọ fún wọn ọ̀nà tí wọ́n gbà, yóò tètè mú iṣẹ́ yá o, pé kán mọ̀ mọ́ pàjá lọ́bọ̀ fún wa mọ́, kán mọ̀mọ́ sọ fún wa bí ẹni wípé yóò tó ọdún gbọ̀rọ̀gbọ̀rọ̀ kan kí wọ́n tó lè gbé refinery gidi kalẹ̀, pé bọ́n bá sì ṣe mẹ́ta, kán sí ẹyọ kan tó dátọ́, ẹyọ kan tí ó ṣe é mú yangàn, táwa náà ó fi mọ̀ wípé nínú gbogbo àwọn orílẹ̀-èdè tí ó ní epo lágbàáyé, àwa náà ti kún ìkan nínú àwọn tí wọ́n lépo, tó sì tún fọ epo wọn fúnra lára wọn, pé eléyìí ni ó jẹ́ kí ọrọ̀ ajé ó gbé pẹ́ẹ́lí, kó sì ní ẹsẹ̀ ńlẹ̀ tí ó dúró tiiri, tí àṣeyọrí ó sì bá ìlú tọmọdé tàgbà, tí ì ṣe àwọn ìwọ̀nba èèyàn péréte kan tán ju ìdá 10 lọ ni wọ́n mọ̀ kó owó wa jẹ náà, mọ̀ lá wa lọ́bẹ̀ náà, mọ̀ fi búrẹ́dì kó wa ní omi ọbẹ̀, pé àṣeyẹn mọ́ o. Ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà náà ti ń sọ wípé ṣé àsìkò yìí ló wá yẹ kí irú eléyìí ṣẹlẹ̀, tí ààrẹ Tinubu ṣe bẹ̀rẹ̀ ìjọba, tí ó sì ń gbé àwọn ìgbésẹ̀ láti mú ìdẹ̀rùn bá ará ìlú, pé ẹ wọlé tẹ̀ ń ṣe yìí, ẹ fẹ́ fi dàjọba rúre, pé àní kẹ́ ẹ mọ́ ṣe protest, àní kẹ́ ẹ mọ́ ṣe ìwọ́de o, ṣùgbọ́n ẹ jẹ́ kí ìpàdé yín múnádóko náà. Nígbà tó jẹ́ pẹ̀sì ń ṣèpàdé pẹ̀lú ìjọba àpapọ̀, kí ló tún wá dé tẹ́ kóra yín síta bí ọmọ ọjọ́ 8? Oníkálukú ló ti ń sọ èròǹgbà tiwọn. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin onílàákàyè lórí ìkànnì yìí, ẹ bá ń sọ èròǹgbà tiyín náà lábẹ́ comment section. Ẹ jọ̀ọ́, káwọn ọmọ Nàìjíríà fi mú ṣọgbọ́n o. Ẹ bó bá yẹ ká ní sùúrù ni, bó bá yẹ ká tètè ya jáde ká ṣèwọ́de, èyí tá a bá sínú ẹ̀ ká tètè sí. Láìpẹ́ yìí, lẹ́nu àná yìí, ní àná ń bẹ̀rùn ní bàbá wa Tinubu tí wọ́n bá gbogbo àwọn ọmọ Nàìjíríà sọ̀rọ̀, ṣùgbọ́n àjẹké lánàá ọmọkú lónìí, ta ni ò ṣàìmọ̀ pé àjẹ́ àná ló pọ̀ ọmọ òní jẹ. Bàbá wa bá a sọ̀rọ̀ lánàá, bẹ́ẹ̀ ni àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ fò jáde lénìí, wọ́n láwọn ò ní gbà pé ọ̀rọ̀ tí ààrẹ Tinubu bá wọn sọ kó wọ́ ọkàn àwọn ò, kò bu omi tútù sí àwọn lọ́kàn, pé bó ṣe gba etí ọ̀tún wọlé, tòsì ló gbà jáde ò, pé èèyàn ò ní dá wọn dúró, pé káwọn mọ̀ ṣe ìwọ́de tí àwọn ti ní lọ́kàn láti fẹ́ ṣe. Wọ́n ti bẹ̀rẹ̀ ìwọ́de báyìí ò yẹn ẹgbẹ́ NLC, ìkan nínú àwọn abẹnugan abẹnusọ wọn ni wọ́n sọ̀rọ̀ fún wa yẹn. Ó dáa, kò ní pọ̀jù báyìí lọ. Ẹ bá ń pín fọ́nrán yìí kí gbogbo àwọn ọmọ Nàìjíríà nílé lóko lẹ́yìn odi kan lè mọ bí ṣe ń lọ lórílẹ̀‐èdè wa ò, ká mọ̀ fọkàn bá lọ, ká sì mọ tún fi àdúrà tọ̀ ọ́ kí gbogbo ẹ̀ kó lè níyànjú lẹ́yìn ọ̀rẹ́ yìí. Oníyàn sí ọlọ́bẹ̀ sí àwọn àtàfẹ́jẹ́ náà, àkó àìbínú o. Bí ó ṣe mọ́ rí, bí bá ṣe ń lọ, á tún mọ̀ mú wa, á tún mọ̀ mú wa fún yín ní èdè Yorùbá mọ̀ mú wá fún yín, àmọ́ jẹ́ kẹ́ gbọ́, àmọ́ fi tó yín létí. Ṣùgbọ́n kẹ́ ẹ lè bá ran iṣẹ́ tiwa náà lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ bá wa fi fọ́nrán ìránṣẹ́ sí àwọn èèyàn yín, ẹ bá wa share ẹ̀ àwọn èèyàn yín tí ẹ ní Nàìjíríà àti àwọn èèyàn yín tó wà ní ẹ̀yìn odi, tán wà ní orílẹ̀-èdè káàkiri. Ẹ bá wa fi ránṣẹ́ sí wọn kí gbogbo wa lè jọ wà ní ojú péèjì kan náà, ká lè jọ fi ọwọ́ wẹ ọwọ́ kọ́wọ́ lè mọ́ lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè wa. Ẹ títí di ìgbà míì tá a fi fìrè pàdé, ire lójú owó rí, ire kàbìtì, ó dàbọ̀ ná.